Ǹjẹ́ Àkànbí, mo dégbà alágbọ̀n apẹ̀rẹ̀ báyìí, mo bá wọn tí wọ́n hun. Wọ́n ní wọ́n hun apẹ̀rẹ̀, mo lémi ò lè hun apẹ̀rẹ̀, èdè ni mo lè hun pọ̀. Mo gbìyànjú, mo délé jágilégbòṣo oògùn, mo bá wọn níbi tí wọ́n ti jáwé. Àwọn ní wọ́n jáwé kí n wá wá gbò. Àkànbí, mo lémi ò mi wébẹ̀ ni wọn ò mi gbò, èdè ni mo lè jápọ̀. Nítorí mo fẹ́ sáré délé ọgbọ́n. Mo fẹ́ sáré lọ mọmi nílé àwọn ọ̀mọ̀ràn. Mo fẹ́ sáré lọ mọmi nílé àwọn amòye. Afẹ́fẹ́ ọgbọ́n ni mò ń mí símú, omi òye ni mo mọ́ mu láti inú ìkòkò odù. Nítorí bí kanakana bá yẹ́yin lálẹ́ dé ọ̀run, ilé ayé ní fi pamọ́. Orí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ń bẹ lónìí, wọ́n láwọn ò mọrú ìyàwó tó yẹ káwọn fẹ́. Bàbá sì wò lóòótọ́, obìnrin pọ̀ nígboro, ṣé bẹ́ẹ̀ náà ni kò wá sọmọ rí inú wọn ni. Àkọ́kọ́, àwọn ọkùnrin ń bi mí pẹ̀lú ìyàwó wo gan lèèyàn ń fẹ́. Orí ẹjẹ́ asáré ṣe ń pápápá bí awọ bàbá ọ̀sànà, nítorí pápápá làádóbò àṣìírè kó mọ̀ bá àbúni jẹ. Orí já bẹ̀rẹ̀ pápápá, ìyàwó àkọ́kọ́ àbírú obìnrin tó yẹ kọkùnrin ó sá fún. Ìwọ àti ẹ̀ ti fẹ́ra rí, ó bùṣe gàdà, ó lóun ò fẹ́ ọmọ, ó ta pẹrẹpẹ mẹ́lòmíì, ó tún wá padà dé, ó tún gbà padà. Àkọ́kọ́, ṣé òróbìnrin dòrí ni ọ́ ni? Láìṣẹ́ láìrò, ó mọ̀ pé obìnrin tó padà wá, wọ́n ní tí ó bá para rẹ̀ yọ pọkọ̀. Bọ́ bá dọjọ́ ọ̀la, ẹni tó tún padà fi sílẹ̀ ó tún lè padà síbẹ̀. O ti mọ̀ yí pé ọ̀ṣẹ̀bọ̀kẹbọ̀jẹ ni tó bá yá yọ padà síbi èbí rẹ̀. Má gbàrú obìnrin bẹ́ẹ̀ padà kó ló fẹ́ fi ṣaya irú wọn. Orí irú ìrìn àjò tó rìn wá sọ́dọ̀ tiẹ̀ padà, ó tún lè rìn lọ bòmíì. Obìnrin ẹlẹ́ẹ̀kejì tí ò bá lálá fi sùn, tó ṣe wípé bọ́ bá ṣe nǹkan tó bá lọ sọ fún bàbá rẹ̀ àti pé kíni, ọlọ́sọ fún ìyá rẹ̀ ó ní àti pé kíni. Orí kò lálá fi sùn, abẹ́rẹ́ rẹ̀ ò lókun dì í, bọ́ bá gbé sílé ta ló fẹ́ rojọ́ rẹ̀ fún. Nítorí obìnrin tí ó bá ti lálá fi sùn ti mọ̀ wípé ǹjọ́ ọba fẹ́ lọ yọ́ lọ o, kò sì sẹ́ni tó tijú, lọ ṣọ́ra fún obìnrin bẹ́ẹ̀. Orí ẹlẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀, àwọn obìnrin kan wà tó ṣe wípé kì í gbọ́ kì í gbà, kì í gbọ́ kì í gbà obìnrin, lọ ṣọ́ra fún wọn o. Níjọ́ tínú bá bírú wọn, òru ọ̀gànjọ́ irú wọn ni wọ́n máa ń láǹfààní tí wọ́n gbọ́kùnrin pa lágànjọ́ òru. Lọ ṣọ́ra fún wọn. Orí mi, àwọn eléyìí ni kòkòrò ajẹnirun, wọn ò lè gbé bẹ́ẹ̀ ni wọn ò lè fà. Bí wọ́n bá fún ọ lówó láàárọ̀, wọ́n tún béèrè lọ́sàn-án, bó o fún wọn lálẹ́, gbogbo lẹ̀kùn tí wọ́n múwamúwa ni. Kò síjọ́ kan tó rí àwọ̀tẹ́lẹ̀ kan tó rà fún ọ rí. Kò síjọ́ kan tó wò pé à ọmọ yìí ọmọ yìí ó mọ̀ fẹ́ sáfẹ́rẹ́ lọ́wọ́ mi, kó tiẹ̀ wá wò pé jẹ́ ń yọwọ́ sí ọ. Tí mọ̀ wípé kòkòrò ajẹnirun ni, kò láǹfààní kan tí ó sàn án, nítorí àwọn ni gíbá dá ẹyẹ ó fò, tí mọ̀ wípé nítorí ohun tí wọ́n rí lọ́wọ́ rẹ̀ ni wọ́n ṣe dúró. Àwọn obìnrin kan sì wà tó ṣe wípé kò gbọ́rọ̀ sí ọ lẹ́nu. Kí ló fẹ́ fi jẹ́ bá lé nírú ọkùnrin bẹ́ẹ̀, irú obìnrin bẹ́ẹ̀ ni wọ́n fi léèyàn kó jèwúrẹ́, èèyàn kó jágùntàn. Bọ́ ọ bá rí obìnrin tó ń sọ fún wípé màìdíá mi ò fẹ́ nǹkan báyìí, tó wà nínú ẹgbẹ́ èmi, ó wà nínú ẹgbẹ́ tèmi, àbó wà nínú ẹgbẹ́ kí lọ kó ṣe, lọ mọ bó ṣe rọra fìrú wọn lẹ̀. Ẹ̀kọ́ lèyí, à ń bọ̀ lábala irú àwọn ọkùnrin tó yẹ kóbìnrin ó sá fún, kóhun náà má bàa gbégun eléegun. Ó tún wá rí ẹ̀wẹ̀wẹ̀, bọ́ ọ bá fi rọ́kùnrin tí ń ṣe fòkìfòkì, tí mọ̀ wípé ó lè kárùn wá bá ọ, lọ ṣọ́ra fúnrú wọn. Ó rí wérewère gbòde, à ń bọ̀ lọ́dọ̀ àwọn obìnrin náà wípé irú ọkùnrin wo ló yẹ kó fẹ́. Àkànbí mò ń bọ̀, ó dàbọ̀.